Hallelujah, everyone.
Hallelujah gbogbo èèyàn.
My name is Egbala Adele.
Orúkọ tèmi ni Ajọ́sẹ̀ Stephen.
I am from CCC Imole Cathedral Sunday School.
Láti CCC Ìmọ́lẹ̀ Ayọ̀ Cathedral Sunday School.
Let us pray.
Ká jẹ́ á gbàdúrà.
Jehovah, Jesus Christ, Holy Michael.
Àmín. Àmín. Àmín.
Oh Lord, as we are going into your word, oh Lord, let it have a good manifestation in our life in Jesus' name.
Àmín.
Let your light shine upon us in Jesus' name.
Àmín.
So at the end of this talk, oh Lord, let us see your wonders in our life in Jesus' name.
Àmín.
In Jesus' mighty name I pray.
Amen.
There's a saying, when you hold a stick of broom, it is very easy to break it. But when it is bounded together by a rope, it is almost impossible to break it. Why? Because of their unity.
Òwe àwọn àgbà kan ló ní pé òṣùṣù ọwọ̀ kò ń ṣe é kán, ṣùgbọ́n tó bá wà ní ẹyọ, ó máa ń ṣe é kán, torí pé kí ni, kò sí pẹ̀lú àwọn tó kù ẹ̀, tó bá dẹ̀ wà pọ̀, wọ́n wà ní ìṣọ̀kan.
That brings us to our topic for today.
Eléyìí ló mú wa wá sí àkórí wa fún tọ́jọ́ tí òní.
Unify for God.
Ìṣọ̀kan fún Ọlọ́run.
To unify is the act to merge or combine together to become one.
Ìṣọ̀kan jẹ́ wíwápọ̀ àbí ìkórajọpọ̀ láti di ọ̀kan fún Ọlọ́run.
According to Matthew 18 verse 20,
Gẹ́gẹ́ bí ìwé Matthew orí 18 ẹsẹ̀ 20 ṣe sọ.
For where two or three are gathered together in my name, I am there with them.
Nítorí níbi tí ènìyàn méjì tàbí mẹ́ta bá kóra wọn jọ ní orúkọ mi, níbẹ̀ mo wà pẹ̀lú wọn.
If you look at this verse closely, you will observe a phrase there in his name.
Tá a bá wo ẹsẹ̀ yìí dáadáa, a máa rí àwọn nǹkan kan níbẹ̀.
That tells you that if your coming together does not fulfill any godly mission, it's just a complete waste of time.
Eléyìí ló ń sọ fún wa pé ìkórajọpọ̀ wa tí ò bá ti mú ọ̀rọ̀ Ọlọ́run àbí tí ò bá ti mú ohunkóhun tó jẹ́ ti Ọlọ́run dání, a kàn ń dara wa láàmú lásán ni.
For example, a group of people gathering to smoke.
Fún àpẹẹrẹ, àwọn tó ń fagbó.
You can't expect the Spirit of God to be in such a gathering
Ẹ lè fẹ́ kí ẹ̀mí Ọlọ́run wà níbi tó ti ń fagbó.
because what they are doing is contrary to the will of God.
Torí pé kí ni, ohun tó ń ṣe ó lòdì sí òfin Ọlọ́run.
The Tower of Babel was never completed
Ilé ìṣọ́ Bábélì, a ò parí ẹ̀
because they were not unified for God.
torí wọn ò kórajọ fún Ọlọ́run.
So God made them unable to communicate with one another
Ọlọ́run wá da èdè wọn rú.
by confusing their language.
Ó mú èdè àìyedè wá láàrin wọn, ó da èdè wọn rú.
That also shows you that if your coming together is a conspiracy against God's plan, it will always spell disaster in the end.
Eléyìí tún fi hàn wá pé ìkórajọpọ̀ wa tí ò bá ti mú tọlọ́run dání, a kàn ń dara wa láàmú lásán ni, à ń ṣe lásán.
So as children of God, we must be careful with the people we mix with and the groups we join.
Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, A gbọ́dọ̀ ṣọ́ra fún àwọn tá a bá máa bá rìn àbí àwọn ẹgbẹ́ tá a wọ̀.
Because evil communication corrupts good manners.
Torí pé kí ni, ẹgbẹ́ búburú ń ba ìwà rere jẹ́.
Therefore, say this prayer with me.
Nídìí ẹ jẹ́ ká jọ gbàdúrà yìí.
Omnipotent God,
Olúwa Ọlọ́run ayérayé,
please separate me from any gathering that is against your will in Jesus' name.
Jọ̀wọ́ pín mi níyà pẹ̀lú kúrò ní gbogbo ibi tí ò bá ti sí orúkọ rẹ̀ ń bẹ ní orúkọ Jésù.
For God is in our hearts.
Nítorí tí Ọlọ́run wà nínú ọkàn wa.
So let us endeavor to work together with people that God is in their hearts also.
Ẹ jẹ́ ká máa rìn pẹ̀lú àwọn tí ẹni Ọlọ́run tí Ọlọ́run wà nínú ọkàn wọn.
So that we can come together and unify for God.
Ká lè wá pọ̀ fún ìṣọ̀kan fún Ọlọ́run.
Good morning.
Ẹ ṣé, ẹ káàárọ̀.
Ẹ̀yin tó ń gbé.